Padà ẹ̀yin ará ilé láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ lórí ìlera wa. Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé ìlera òun náà lọ́rọ̀, àlàáfíà kò ní di fíafíà láṣẹ Èdùmàrè, kárí pé à ń sáàbò ológun ṣe ní ká sàkóbá lórí bó ṣe rí. A ti wá wà ní abala tó gbẹ̀yìn tó lé ní abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a lè máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn àlejò wa lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà dẹ̀ ti wà nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí tí a jọ máa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀. Kí wá ní nǹkan tí a máa pẹ̀kẹ́ lu? Wọ́n náà ní ipa obìnrin nínú ilé gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Wọ́n máa ń sọ pé olùrànlọ́wọ́ ni aya jẹ́ fún ọkọ ẹ̀, olùrànlọ́wọ́ ni aya jẹ́ lọ́dẹ ọkọ. Tá bá lẹ́ni tí a máa bá wa pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí, àwọn náà ni arábìnrin Olúwafẹ́rànmi Òní, tí wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa. Ẹ kú ojúmọ́, ẹ dẹ̀ kú ojúmọ́ mọ́.
A kú ojúmọ́ mọ́.
Ẹ káàbọ̀ sórí ètò wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ẹ ti ń gba àwọn mọ̀lẹ́bí lápapọ̀, gbogbo mọ̀lẹ́bí lápapọ̀, kò yọ ẹnì kankan sílẹ̀, àtọmọdé gan, torí àwọn ojúṣe wọn.
Bẹ́ẹ̀ni.
Inú wa náà dẹ̀ dùn fún ọ̀rọ̀ ìyànjú tí ẹ máa ń sọ ní gbogbo ìgbà, gẹ́gẹ́ bí inú àwọn ará ilé tó ń wò wá náà ṣe dùn. Ká bá lọ sí àkòrí tí a fẹ́ máa pẹ̀kẹ́ lù lónìí pé ipa obìnrin nínú ilé gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Kí gan ni obìnrin gan jẹ́ nínú ilé? Kí ni àmúyẹ obìnrin gangan? Kó tó di pé a lọ kúlẹ̀kúlẹ̀ nínú àkòrí yìí.
Yes sir, ẹ ṣeun sir. Obìnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Obìnrin jẹ́ olùrànlọ́wọ́ ní ọ̀nà tó pọ̀. Tá bá dẹ̀ wá ní ká kọ́kọ́ wò ó, ká kọ́kọ́ wo ipa tó jẹ́ olùrànlọ́wọ́ yẹn. Olùrànlọ́wọ́ a máa jẹ́ olùṣe. Olùrànlọ́wọ́ a máa gba ènìyàn nígbà tí ó bá dà pé ó fẹ́ wọ́lẹ̀. Olùrànlọ́wọ́ a máa dúró tini. Ọ̀nà tó pọ̀ la lè táàmù olùrànlọ́wọ́ sí. Obìnrin wàyí nínú Bíbélì, Olúwa gan sọ, ó sì fìdí ẹ̀ múlẹ̀ nínú ìwé Genesis orí kejì yẹn, that is Genesis chapter 2. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé kò dá kí ọkùnrin kí ó dá wà, kí òun pèsè olùrànlọ́wọ́ fún un. Táwa lolùrànlọ́wọ́ yẹn, obìnrin yẹn náà ń sọ.
Nígbà tí ẹ̀yin ẹ̀ ń sọ olùrànlọ́wọ́ obìnrin, ṣé torí kí ọkùnrin ó nílò ẹni tí ó gbà nímọ̀ràn, torí ẹ̀ ni ó ṣe jẹ́ obìnrin ni? A ṣáà ti rí àwọn míì tó jẹ́ yí pé irú Gbénga báyìí yóò ní ọ̀rẹ́ ọkùnrin náà tó sì jẹ́ pé wọ́n máa ń bára wọn sọ̀rọ̀. Ṣé ọkùnrin náà lè wà ní ipò olùrànlọ́wọ́ fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀?
Ọkùnrin lè wà nípò olùrànlọ́wọ́, bẹ́ẹ̀ tí olùrànlọ́wọ́ tá à ń pe obìnrin ó yàtọ̀ sí irú olùrànlọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Obìnrin nínú ayé ọkùnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, iṣẹ́ tí ó ń ṣe ó yàtọ̀ sí iṣẹ́ tí ọ̀rẹ́ ń ṣe. Ọ̀rẹ́ báyìí ń sìn, bọ́ bá wà níta tán wà pẹ̀lú ara wọn, ṣàṣà ní nǹkan tó lè notice nípa ọkùnrin. Ṣùgbọ́n tá a bá ń sọ obìnrin nínú ilé, n tó máa ṣàkíyèsí ẹ̀ nínú ayé ọkùnrin yẹn ó pọ̀ púpọ̀. Ìran ọ̀nà tó dẹ̀ gbà ń ran ọkùnrin yẹn lọ́wọ́ gan ó pọ̀ púpọ̀. Tá a bá ní ká máa kà á láwọn ọ̀nà tí àwọn obìnrin gbà ń jẹ́ olùrànlọ́wọ́, kì í ṣe ní ayé ọkùnrin nìkan, láyé ọmọ pàápàá, láyé ẹbí, láyé ọ̀rẹ́. Nítorí tá a bá máa ní ká define nǹkan tí obìnrin jẹ́, wọ́n jẹ́ ìyá, wọ́n jẹ́ ọmọ, wọ́n jẹ́ ọ̀rẹ́, wọ́n sì tún jẹ́ olùrànlọ́wọ́ tá à ń pè wọ́n yìí gangan oríṣiríṣi, wọ́n sì tún jẹ́ ẹni tó nífẹ̀ẹ́. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn là fi ń pe obìnrin. So tá a bá wá wò ó ké, ipa wo gangan làwọn obìnrin yẹn ń kó tá a fi ń pè wọ́n ní olùrànlọ́wọ́ láyé ọkọ nísìn? Olùrànlọ́wọ́ tí obìnrin jẹ́ number one ni nípa pé kó ṣètọ́jú ọkùnrin. Obìnrin yìí kan náà ló máa ṣètọ́jú ọkùnrin. Obìnrin yìí kan náà ló máa ṣe kíni, ló máa tún bí ọmọ fún.
Bẹ́ẹ̀ni.
Obìnrin yìí kan náà ló máa tọ́jú inú ilé. Obìnrin yìí kan náà ló máa tún lọ ṣiṣẹ́. Obìnrin yìí kan náà ló máa tún make sure pé òun tọ́jú ara òun nítorí ọkùnrin. Ó pọ̀, a lè nìkan kà tán. Obìnrin yìí kan náà ló máa make sure pé òun tọ́jú àwọn ẹbí ọkọ.
Bẹ́ẹ̀ni.
Tá bá ní ká wo ọ̀nà tí obìnrin gbà tó fi ń jẹ́ olùrànlọ́wọ́ yẹn, ó pọ̀ gidi gan ni, a lè nìkan kà tán. Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ti dárúkọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà tí obìnrin fi ń jẹ́ obìnrin nínú ilé, tó ń fi ń kó ipa nínú ilé. Ṣùgbọ́n ǹjẹ́ ó ti wà ní àwọn àmúyẹ kan tó èèyàn gbọ́dọ̀ ní, tí obìnrin gbọ́dọ̀ ní, ká tó lè sọ pé ó ti wá di obìnrin tí ó máa ń ṣe ojúṣe láti ṣe kíni yẹn, láti ṣe olùrànlọ́wọ́ fún ọkọ nínú ilé? Ṣé ó ní àwọn àmúyẹ tí èèyàn lè wò mọ́ obìnrin lára kó tó di pé èèyàn sọ pé ó di
Ah, ó ní o, torí bí àpẹẹrẹ, tóbìnrin tó bá fẹ́ fẹ́ ọkọ, a rí wípé a lot of Screening ló máa ń gbà kọjá.
Àwọn àyẹ̀wò ni wọ́n ṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni, àyẹ̀wò ló máa ń ṣe fún. Àwọn àyẹ̀wò yìí o, kò ń fi bẹ́ẹ̀ ń wọ́pọ̀ lára ọkùnrin. Obìnrin náà máa ń sábà ṣe fún jù. Ẹ rí i pé obìnrin tó bá máa fẹ́ ọkọ, wọ́n á kọ́kọ́ assess ẹ̀, most especially ìyá ọkọ. Á kọ́kọ́ assess ẹ̀ dáadáa. Ó bẹ̀rẹ̀ látòrí ìmúra ẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí ìsọ̀rọ̀ sí ẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí ìṣe ẹ̀. Á go through gbogbo process yẹn. Lẹ́yìn yẹn, wọ́n á tún wá wò ó yá, ṣó lè dáná? Ó yá, ṣó mọ ara mú? Ó yá, ṣó mọ̀ tọ́jú ọkọ? Ó yá, ṣó mọ̀ tọ́jú ẹbí? Screening yẹn pọ̀ gidi gan. So tá bá máa wá sọ pé tí obìnrin tó bá máa fi wà qualified fún ẹni tó fẹ́ ṣe ìyàwó, á jẹ́ wípé ó ti tó ẹni tó lè rí rẹ̀ bí ìyá. Qualification tèmi máa fún nìyẹn, bí ìyá tó bá ti ríra ẹ̀ bí ẹni tó lè ṣe bí ìyá, torí ọkùnrin gan a máa dàbí ọmọ lọ́wọ́ obìnrin.
Ọmọ tiẹ̀ ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Obìnrin tí ò bá dẹ̀ tí ì rí ọkùnrin bí obìnrin, bí ọmọ gan, kò tí ì ready àti ṣe ìyàwó. Ó gbúdọ̀ rí ọkùnrin yẹn bí ọmọ, torí ìṣe tọkùnrin á ṣe ń gbà míì, á sì ṣe ọmọ. Tó ò bá wá fi ọwọ́ bẹ́ẹ̀ mú, ìjà máa dé. Àìrí pé àwọn ọmọ wa ló yẹ pé tá a bá ń bá wọn wí, wọ́n á máa wá rùn kì í gbà míì, wọn ní gbọ́. Ìṣe tọkùnrin náà máa ń ṣe ń gbà míì nìyẹn. Wọ́n máa ń ka ọ̀rọ̀ obìnrin sí ó ti lè rojọ́ jù, ó ti lè pariwo jù, ó ti lè complain jù. Kí dẹ̀ nìdí tó fi ń ṣe bẹ́ẹ̀? Torí qualities ìyá tó wà nínú ẹ̀, òun ló ṣe ń ṣe bẹ́ẹ̀.
Nígbà tí àwọn ọkùnrin tó bí ẹ ṣe sọ wípé ìgbà míì wọ́n mọ̀ fẹ́ ṣe ìṣe ọmọ, tó sì jẹ́ pé obìnrin gẹ́gẹ́ bí obìnrin ó gbúdọ̀ ní ẹ̀mí ìyá nínú kó gbà wọ́n bí ìyá. Àmọ́ bọ́lọ̀ ló dà wá náà, àwa obìnrin bó ìgbà wo náà ni àwọn ọkùnrin náà wá ṣe bí bàbá, àbí ṣé àwa obìnrin à ń hùwà ọmọ kékeré ńgbà míì?
A máa ń hùwà ọmọdé, a máa ń hùwà ẹ̀bẹ̀ tí kò dàbí kò wọ́pọ̀.
Táwọn ọkùnrin.
Bẹ́ẹ̀ ni. Nítorí like bí mo ṣe máa ń sábà sọ, ìgbéyàwó jẹ́ responsibility, mi ì mọ̀ kí n máa ṣe responsibility, that is ojúṣe.
Èyí ojúṣe èèyàn, bẹ́ẹ̀ ni.
Ojúṣe yẹn ó fi sọ́dọ̀ obìnrin díẹ̀ ju ọkùnrin lọ.
Nínú ìgbéyàwó.
So ìdí nìyẹn tẹ́ fi máa rí pé ọ̀pọ̀ ju àwọn obìnrin, àwọn gangan ló ń dilé mú. A kàn máa ń rò pé bóyá ọkùnrin ló ń dilé mú, wọ́n ń dilé mú bẹ̀ tó obìnrin gangan ló ń nílé. Obìnrin gangan ló ń ṣiṣẹ́ ìtọ́jú. Tá bá wo iṣẹ́ tọkùnrin ṣe yìí náà lobìnrin náà jáde tó lọ ń ṣe náà.
Bẹ́ẹ̀ ni.
Most ọkùnrin these days, wọn tiẹ̀ fẹ́ fẹ́ obìnrin tí ò lè take response, tó ò lè mú owó sílẹ̀. Bó ṣe jáde lọ bí iṣẹ́, ìwọ náà á jáde lọ ṣiṣẹ́. Tẹ́ bá dẹ̀ ti jọ dé, òun máa jókòó, ìwọ máa tún bọ́ sídìí iṣẹ́ míì.
Láti bọ́ sílé ìdáná.
Bẹ́ẹ̀ ni, á tún bọ́ sílé ìdáná. Láti ibẹ̀ á tún gbájú mọ́mọ tó bá ti lọ́mọ. Nínú ẹ̀ náà ló máa tún ṣètọ́jú ọkọ láàárín ẹ̀ o. Tó bá dẹ̀ tún dáàrin òru náà, tọkọ bá tún pè, ó tún gbúdọ̀ dáhùn. So a lot of ways, ọ̀nà ni obìnrin fi jẹ́ olùrànlọ́wọ́ tí à ń sọ yìí. So pàtàkì jùlọ ohun tí mo fẹ́ yọ nínú ẹ̀ ni wípé bí obìnrin ṣe jẹ́ olùrànlọ́wọ́ yìí, ǹjẹ́ àwọn ọkùnrin ń gbìyànjú láti bójú tó wọn? Ṣé rí, nǹkan kan wà nípa àwọn olùrànlọ́wọ́ yẹn. Àwọn olùrànlọ́wọ́ yẹn, àwọn èèyàn kì í fojú sí wọn lára láti ràn wọ́n lọ́wọ́, torí àwọn ló ń ran àwọn èèyàn lọ́wọ́. Wọ́n ti gbàgbé pé energy náà ń lò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti gbàgbé pé as in power wọn, gbogbo strength wọn náà ń lò yẹn. Tó bá dẹ̀ dé level kan, wọ́n máa wà exhausted.
Yóò rẹ̀yàn.
Ibi tí a ti wá fẹ́ mú tọkùnrin wọlé ni, ǹjẹ́ wọ́n ń bójú tó àwọn obìnrin yẹn? Ǹjẹ́ wọ́n ń kọbi ara sí wọn rárá? Tá a bá kí kọbi ara sí wọn, kò dáa tó. Torí there's a saying tó sọ pé obìnrin tó bá tọ́jú ló máa ṣe ìwà tó tọ́ fún ẹ. Obìnrin tó bá bójú tó á padà mú, let me say this in English, you are bringing out the beast in her.
Ìwà ẹranko.
Yes, and with time làwọn ọkùnrin á máa sọ pé ìwà ẹ̀ dẹ̀ da nígbà tí mo kọ́kọ́ mọ̀, nísìn ó ti wá ń change, kí ló dé tó ń rí bẹ́ẹ̀? Gbogbo obìnrin ló ní heart of a mother. Tó bá fẹ́ gbádùn wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tí Ọlọ́run ti pè wọ́n, wọ́n ṣe wọ́n níṣe obìnrin tí Ọlọ́run pè wọ́n fún ẹ.
Bẹ́ẹ̀ ni.
Ṣebí Báìbù náà fìdí ẹ̀ múlẹ̀ nínú Ephesians, ó ní ẹ̀yin ọkùnrin, ẹ fi ìfẹ́ hàn sí àwọn aya. Ǹjẹ́ àwọn ọkùnrin fìfẹ́ hàn sí àwọn obìnrin? Obìnrin ìfẹ́ ló nílò, ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin ló yẹ pé respect lẹ́ ń fẹ́. Kí ládẹ́ ń pè ní respect ni pé bẹ́ẹ̀ ṣe dé, ká ṣe báyìí fún yín, ká bọ̀wọ̀ fún yín, ká ṣe lè fún yín, ká ṣe lè fún yín. Ǹjẹ́ ẹ wá ń kọjú sí wọn náà, ẹ̀ ń ṣerú ẹ̀ padà fún wọn?
Ẹ̀ ń dáfẹ́ padà.
Tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ìyẹn náà máa fi jẹ́ olùrànlọ́wọ́ tòótọ́ fún yín. Ṣùgbọ́n tírú ẹ̀ ò bá ń wáyé, ó possible kó jẹ́ pé the other side of obìnrin yẹn lẹ́ẹ̀ máa rí. Ìgbà yẹn náà dẹ̀ máa máa mú complain yẹn wá.
Ó dáa náà. Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, mò ń gbádùn rẹ̀. Àmọ́ tí a bá wá fẹ́ sọ nípa títí ọkùnrin wípé kí wọ́n máa fi ìfẹ́ hàn fún àwa obìnrin ká lè bà mọ́. Ṣé mọ̀ pé àwọn ọkùnrin míì wọ́n sọ wípé, "Ah, owó ni obìnrin nífẹ̀ẹ́ sí, ẹni tó bá ti lè lówó báyìí tó ń fún lówó, ó ti tán, kò sí nǹkan kan mọ́." Ṣé owó gangan tiẹ̀ ni? Ṣé nípasẹ̀ owó nìkan ni ọkùnrin lè fi fi ìfẹ́ hàn sí obìnrin?
Kì í ṣe nípasẹ̀ owó, ṣùgbọ́n máa fi gbogbo ẹnu sọ wípé tí ọkùnrin bá fi owó mọ obìnrin, ẹ̀tọ́ ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́ ẹ̀ ni. Ọ̀nà wo ló tún fẹ́ gbà fi san fún? Ọ̀nà wo lọkùnrin yẹn fẹ́ gbà fi san fún? Ó lè gba ọ̀nà míì fi san fún, but most ọ̀nà tí ọkùnrin mọ̀ láti gbà fi san fún obìnrin náà nìyẹn. So tó bá jọ̀wọ́ yẹn ló mọ̀, ẹ̀tọ́ ẹ̀ ni. Torí tá a bá ń ka responsibility àwọn obìnrin, àwọn ọkùnrin kan ò gbà wípé àwọn obìnrin wọ́n jẹ́ alágbára ju ọkùnrin lọ.
Wọ́n gbà.
Wọ́n ò gbà.
Wọ́n gbà.
But má kà fún wọn. Obìnrin tẹ́ bá tiẹ̀ kọ́kọ́ máa study ẹ̀, study ẹ̀ láti ìgbà èwe. Irú ìyá tó bá bí ọmọkùnrin tó bí ọmọbìnrin, ẹ wo iṣẹ́ tó máa ti kọ́kọ́ là á lẹ̀ fún ọmọbìnrin yẹn. Láti ilẹ̀ náà ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní máa jí ní 5 o'clock. Ọkùnrin yẹn á sì máa sùn, á nítorí ojú ọkùnrin. Bóbìnrin yẹn bá dẹ̀ ti ṣe jí, ó ti bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí ní fọbọ́, ó ti bẹ̀rẹ̀ sí ní lọ dáná. Ẹ wá ní kí ni reason tán ṣe ń ṣe léyìí? Wọ́n á nítorí wọ́n prepare fún ilé ọkọ ni. Ìṣetán dẹ̀ ṣe bí ọkùnrin yẹn náà ṣe bí obìnrin.
Bí Obìnrin.
Tòótọ́ àgbà wípé Bíbélì ní ọkùnrin ó jẹ́ olórí sí obìnrin, ṣùgbọ́n ẹ má gbàgbé topic tá à ń handle wípé obìnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ yẹn nínú ilé là ń handle lọ́wọ́. Now, àwa address pókè bí wọ́n ṣe ń ṣe láti ilẹ̀ wá. Ẹ wo gbogbo ìgbà tó fi wá ń dàgbà bọ̀ láti ilẹ̀, kẹ wo gbogbo journey tó ń go through yẹn, wọ́n ṣe máa di pé wọ́n máa la iṣẹ́ lẹ̀ fún wọn, tọkùnrin ò dẹ̀ kí n ríru iṣẹ́ bẹ́ẹ̀. School yẹn náà lọkùnrin yẹn náà lọ, school yẹn náà dẹ̀ lóbìnrin yẹn náà lọ. Irú school yẹn náà tó tán bá jọ dé náà, àkókò kan náà náà jọ máa dé. Ṣùgbọ́n bóbìnrin yẹn ṣe ti dé, ó ti mọ iṣẹ́ ẹ̀ nílẹ̀ ńlé. Ẹ lè rọ́kùnrin, ó lè lọ gbé ìwé, ó dẹ̀ lè lọ máa sùn.
Bẹ́ẹ̀ ni, àbí kán rán mu gbá bọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ ni, kó lọ gbá bọ̀. Tó bá dẹ̀ tún dìgbà pé ìyá ń dáná, obìnrin yẹn lẹ gbúdọ̀ rí mbẹ́ o. Tí ò bá sí bẹ́ẹ̀, á jẹ̀yà. Tó bá tún á di pé ó ń dàgbà, wọ́n á tún wá máa kọ́ ní ọ̀nà tí ó jẹ́ pé wọ́n á máa sọ pé ó gbúdọ̀ ṣe kíni, ó gbúdọ̀ jẹ́ ìyàwó gidi àbí jẹ́ ìyá. Ń lẹ fi máa ń rí ọ̀pọ̀ ju àwọn obìnrin míì, táwọn ọkùnrin míì bá rí wọn, wọn kì í mọ̀ wúlò wọn. Irú àwọn obìnrin bíi pé ó jáde, ó ń pè ẹ́ òde, ó ń wù ẹ́ pé báwo ló ṣe dress báyìí, báwo ló ṣe ṣe báyìí, ó ṣe wá wà ní wàhálà ẹ̀ ti pọ̀ jù. Kì í ṣe pé wàhálà ẹ̀ pọ̀ jù, ń tán fi ń kọ́ wọn láti ilẹ̀ wá nìyẹn. That motherhood thing, they are building it in her. So òun ló fà á tẹ̀síwárí pé a máa produce irú nǹkan bẹ́ẹ̀. Obìnrin yìí náà ló dẹ̀ máa dàgbà, tá go through gbogbo screening, àyẹ̀wò tá a pè lẹ́ẹ̀kan yìí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ntójú obìnrin rí kó tó fẹ́ ọkọ, kó tó pass ẹ̀ wọlé, yóò a máa ṣọ́ọ̀tún, a máa ṣọ́ọ̀sì, kóun má ṣìṣe, kóun má ṣe bet. Ṣé mọ̀ pọ́kùnrin yìí náà àti obìnrin yìí náà náà jọ máa wà nínú relationship àbí marriage yìí o. Àwọn méjèèjì ni o, but focus wà lórí obìnrin yẹn ju ọkùnrin yẹn lọ. À ń yẹ eléyìí wò nítorí pé kí ọkùnrin lè bá a máa rí wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ yẹn, kó dẹ̀ lè máa ṣe kíni, kó lè máa ṣètọ́jú wọn, nítorí àwọn olùrànlọ́wọ́ yẹn, wọn ò kí ń sábà rí ẹni tó máa ń ṣètọ́jú wọn Ni a ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ eléyìí o.
Jù wọn.
So ńgbà tó bá tún wá di wípé ó tún marry tán, tó bá tún wá bọ́ sínú ilé, òun ló máa ṣètọ́jú àwọn ọmọ inú ilé, òun lá make sure pé inú ilé wà òkè. Tọkọ bá ń jáde, á yẹ̀ wò dáadáa, ṣó look nice, ṣó dress well. Tó bá tún dọ̀hún, á make sure pé ṣó ti débẹ̀, ó fẹ́ jẹ oúnjẹ lunch ni, á make sure pé òun try àti ṣe oúnjẹ lọ fún. Ó tún dé, ó ti ṣe oúnjẹ ẹ̀ sílẹ̀, ó ti warm omi ẹ̀ sílẹ̀, ó ti ṣe gbogbo yẹn. Obìnrin kan náà ló máa dé level tó máa lóyún. Gbogbo bára ẹ̀ bá ṣe ń change, tí gbogbo ara ẹ̀ tí ò jẹ́ ara ẹ̀ mọ́, díẹ̀ ló lè yọkùnrin, kò lè yé wọn rárá. Misery nìyẹn jẹ́. So it's a misery, so wọn ò lè understand díẹ̀, àfi obìnrin tó wà nínú ipò yẹn ló lè understand díẹ̀, títí tó máa fi gbé di 9 months, tó máa tún wọnú labour room tàbí gbogbo kíní yẹn lobìnrin. So mò ń ka gbogbo ọ̀nà tí obìnrin fi jẹ́ olùrànlọ́wọ́ nínú ilé o. Ó pọ̀ gidi gan. Nípa pé bí wọ́n ṣe tún wá ń ṣe gbogbo yẹn náà, kò tún mí pé wọn ò tún ní mówó oúnjẹ wá. Wọ́n á tún mówó oúnjẹ sílẹ̀.
Kí wá ló ṣẹlẹ̀ táwọn ọkùnrin ò kí ń bójú tó wọn? À ń pàkíyèsí àwọn ọkùnrin sí side yẹn that they should take care of these women.
Bẹ́ẹ̀ni.
They are doing what a man cannot do.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá fẹ́ mọ̀, ẹ gbé ọmọ kẹ́ gbé fún ọkùnrin dání. Kẹ́yìn kọ̀ jáde between 1 hour or 2 hours. Kí lẹ rò pé ó ti máa máa ṣe?
Wọ́n ti mọ̀ pé yín bó ló dé o.
Tètè máa bọ̀ o.
Bẹ́ẹ̀ni, ọmọ yìí ti ń ké o.
Ọmọ yẹn gan lè má ké, ṣùgbọ́n torí kò mọ èyí tó máa mú, kò mọ ohun tó máa ṣe. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé àwọn obìnrin yìí, they are doing everything and they are using their energy. Ọkùnrin tó bá dẹ̀ mọ̀ wúlò wọn, kó fi àyè lẹ̀ láti máa ṣètọ́jú wọn.
Ẹ ṣé púpọ̀, àlejò ẹ̀kọ́ àtótónu àtàárọ̀. Mo lérò pé gbogbo ẹ ṣe yànnà náà ni àwọn ìyá wa nílé àtàwọn bàbá wa nílé náà fi ọkàn bá wa lọ lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rẹ̀ mú mi nígbà tá a bá padà dé ká tún tẹ̀síwájú lórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́sìn wa nígbà tí ń ṣàfojúsùn ayé tó ra lórí ètò yẹn tó wà Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò náà la wà yẹn, abala bó ṣe ń lọ, níbi tí a ti máa ń gbàlejò tá a máa ń fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú àlejò wa. Àlejò wa, arábìnrin Olúwafẹ́rànmi Òní náà ti wà nílé agbára pẹ̀lú wa tí wọ́n bá wa yànnàná ipa obìnrin nínú ilé gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Ṣùgbọ́n kó tó di pé a lọ sí òkè lọ́hùn, mo gbọ́ tí ẹ̀ ń sọ pé tí wọ́n bá gbé ọmọ kalẹ̀ fún ọkùnrin, kó tó di wákàtí 2 á ti pe ìyá ọmọ pé kó wá gba ọmọ. Èmi lérò pé ojúṣe obìnrin nìyẹn náà tẹ́lẹ̀, kò ń ṣe ti ọkùnrin, kò tiẹ̀ pín dandan, kò tiẹ̀ sí lára àwọn ojúṣe ọkùnrin rárá. Ní àfojúsùn tèmi tó mi rò pé ṣe ojúṣe ọkùnrin ni láti pèsè jíjẹ àti àwọn ọmọ á lọ ilé ìwé ni o, ìyàwó á raṣọ ní, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ojúṣe ọkùnrin. Bọ́bìnrin náà ṣe ní tiẹ̀ náà ni ọkùnrin ní tiẹ̀. Torí ìgbà tí tó ń ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan, ẹni wọ́n á jí ọmọbìnrin ní orí ẹni ní aago 5, wọ́n á ní kọ́kùnrin sì máa sùn náà. Ìgbà tí wọ́n ti mọ̀ pé tọkùnrin bá ṣì ń sùn, kódà kó sùn di aago 8, tó bá padà di àsìkò kan, bùkátà ẹ̀ máa jí ní aago 5 fúnra rẹ̀. Ni èmi náà ṣe wò pé àárín yẹn Ọlọ́run ti pín gbogbo ẹ̀ dọ́gba pé ayé obìnrin ọ̀tọ̀, ayé ọkùnrin ọ̀tọ̀ ni.
Kò rí bẹ́ẹ̀ sá o. Ó lè dàbí pé Ọlọ́run pín dọ́gba. Ọlọ́run pín dọ́gba ń tòótọ́, ọba tó ń ṣe ohun pípé ni.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ǹjẹ́ àwọn èèyàn jẹ́ à ń follow ẹ̀ bó ṣe ní ká ṣe? Àwọn ọkùnrin gan, ṣé wọ́n ń follow ẹ̀ bó ṣe ní kán ṣe? Tẹ́ bá wo àwọn ìyá wa láyé àtijọ́ àtàwọn bàbá wa, àwọn ìyá ò kì í ṣiṣẹ́ kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn bàbá ló ń ṣiṣẹ́ tó ń mówó wá. But we are talking about this century now. Kí ló ń ṣẹlẹ̀? Àwọn obìnrin gan ń ṣiṣẹ́. Wọ́n dẹ̀ ṣe ń ṣiṣẹ́ náà mówó wá. Ọkùnrin gan ready àti settle down pẹ̀lú obìnrin tí ò ṣiṣẹ́. So níwọ̀nba ìgbà tóbìnrin bá ti ń ṣe bẹ́ẹ̀ náà, at least á rọ àwọn ọkùnrin náà láti máa ṣe kíni, láti máa rọ̀ wọ́n lọ́wọ́ náà.
Bẹ́ẹ̀ni.
A gbà pé kì í ṣojúṣe wọn, but tí wọ́n bá fi ìrànlọ́wọ́ yẹn náà tó tún fi hàn sí wọn, wọ́n á máa feel loved, that is, wọ́n á máa mọ̀ pé wọ́n fìfẹ́ hàn sí wọn.
èèyàn nífẹ̀ẹ́ wọn
Àwọn náà dẹ̀ tún, àwọn nǹkan bẹ́ẹ̀ náà ló dẹ̀ tún múnú obìnrin dùn, ló múnú, ló mórí yá.
Bẹ́ẹ̀ni.
Tóbìnrin náà dẹ̀ tún máa fi ṣe kíni, tá máa fi ṣiṣẹ́ obìnrin olùrànlọ́wọ́ tí Ọlọ́run gan pè é.
Gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tí Ọlọ́run pè wá tí àwa obìnrin jẹ́, ṣé gbogbo obìnrin ni ó tiẹ̀ jẹ́ olùrànlọ́wọ́? Ǹjẹ́ ó ṣeéṣe fún obìnrin kan àbí ó ṣeéṣe fún obìnrin kó má jẹ́ olùrànlọ́wọ́? Àbí torí pé mo ti jóbìn olùrànlọ́wọ́ ni mo gbúdọ̀ jẹ́?
Màá dáhùn question yẹn bí mo ṣe kà á nínú Bíbélì lẹ́ẹ̀kan pé Olúwa ní kò ní dáa kó dá wà láì má sí olùrànlọ́wọ́. Gbogbo obìnrin lọ́lọ́run dá ní olùrànlọ́wọ́. Gbogbo obìnrin ni. Eléyìí tó bá wá wùn ló lè mú ara ẹ̀, ló lè mú ara ẹ̀ bíi pé òun ò fẹ́ jẹ́ olùrànlọ́wọ́. And another thing tí mo tún fẹ́ sọ ni pé around wa, agbègbè wa, Ó máa nípa nínú ayé wa.
agbègbè ibi tá à ń gbé.
Ibi tẹ́lòmíì ti dàgbà, ohun tí wọ́n ń ṣe, bí wọ́n ṣe ń ṣe ń bẹ̀, ó máa nípa nínú ayé ẹ̀. Ẹ̀rọ ọmọ ẹ̀mí, nǹkan tí obìnrin míì ń ṣe, tó bá tírú obìnrin míì tó bá dọ̀dọ̀ ọkùnrin mi, á ní eléyìí kan tiẹ̀ yàtọ̀. Ah, ah, òun láti sáré jí ń dájí, láti gbálẹ̀, láti jí, láti fọṣọ, láti jí, láti ṣe ibi tó gbé dàgbà, wọ́n ti fi kọ́ ọ láti ilẹ̀. Adẹ̀rẹ̀ àwọn ọmọbìnrin míì tó yẹ pé ìyẹn ò sí nínú ìṣe wọn, kì í ṣe pé Wọ́n fi ṣèkà bẹ́ẹ̀ tí wọ́n ò kọ́, kì í ṣe láyìíká ẹ̀, àyàfi tóun fúnra rẹ̀ bá wá fẹ́ túnra ẹ̀ bí.
Kò ń ṣe pé wọ́n fi ṣèkà o.
ló wá kù. Ṣùgbọ́n pé obìnrin kan wà tí ò ń ṣe olùrànlọ́wọ́ yẹn, kò possible. Gbogbo obìnrin ló olùrànlọ́wọ́.
Àmọ́ kì í ṣe gbogbo obìnrin ní í ṣe ìṣe Olùrànlọ́wọ́.
ló wá ń ṣìṣe olùrànlọ́wọ́.
Ẹ nígbà tí obìnrin ò bá wá ṣe ìṣe olùrànlọ́wọ́ nínú ilé, pàápàá jùlọ fún àwọn tí wọ́n ti di tọkọtaya, tí wọ́n ti gbéyàwó, tí ó wá wò pé òun ò fẹ́ ṣe ṣé ẹ̀bi ọkọ ni àbí òun gangan ni ò fẹ́ ṣe irú ojúṣe rẹ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tí Ọlọ́run pè wá?
That is pé ṣé nínú ilé ìsìn obìnrin yẹn?
Bẹ́ẹ̀ ni, ṣé mo pé àwọn ojúṣe tẹ̀ ẹ̀ka lẹ́ẹ̀ sọ wípé obìnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, a ní ẹ̀mí ìyá, àwa yìí látọ̀jú ọkọ, látọ̀jú ilé. A sì láwọn obìnrin kan tó jẹ́ wípé wọ́n ti gbé wọn sílé o, ìyàwó ni wọ́n o, àmọ́ ọ̀rọ̀ ọmọ kò kàn wọ́n. Ọkọ eléyìí tó bá rí kó wọ̀, oúnjẹ tó bá wù ọ́ kó jẹ. Ṣé ẹ̀bi ọkọ ni? Ṣé ọkọ ló fa irú ìwà yìí tí obìnrin ò ṣe mọ́ ṣe ojúṣe rẹ̀ gangan?
Rárá o, kò ń ṣẹ̀bi ọkọ o, kì í ṣẹ̀bi ọkọ rárá. A rí wípé irú àwọn obìnrin bẹ́ẹ̀, wọ́n ti múra wọn nípa bẹ́ẹ̀ ni. Irú wọn dẹ̀ ń jèrè ẹ̀ náà. Irú wọn ń jèrè ẹ̀. Ẹ wo irú ìyá tó jẹ́ pé, irú obìnrin tó jẹ́ pé ó ń ṣètọ́jú ọkọ, bó ti wù kọ́kùnrin yẹn gan sọ pé òun le tó, kò sí ni tó bá kú òun pẹ̀lú ara ẹ̀, á máa sọ wípé no, obìnrin gidi lélẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ má, mo máa ń sọ fáwọn obìnrin pé don't, ẹ má feel bad pé ọkùnrin kan ò kò mọ iyì ẹ, má feel bad.
Kí wọ́n mọ̀ bànújẹ́.
Pé òun ṣe gbogbo ẹ̀, òun ṣe lé, òun ṣe lé, kò dé wá mọ iyì ẹ, má feel bad. Òun ni ò mọ iyì ẹ. Kí nǹkan tó dáa kó má wàá bọ́mọ lọ́wọ́. Torí àwọn ọkùnrin kan wà tó ń wárú nǹkan tó dáa bẹ́ẹ̀ tí wọn ò rí.
Bẹ́ẹ̀ ni.
Yes, so kó má bànújẹ́ rárá. You are obìnrin tó dáa ní on your own. Ọlọ́run ti dá ẹ, o dẹ̀ tún wá tún rẹ ẹ bí. So ẹ̀ṣẹ̀ tí wọ́n dá, so you are a good woman on your own. Ṣùgbọ́n irú wọn báyìí tán bá wá bọ́ sọ́wọ́ obìnrin tó jẹ́ pé àṣẹ wọn níbẹ̀ ṣe sọ yẹn pé kò ní bójú tó wọn. Èyí ọmọ á ní bó bá wọn ò tọ́jú ọmọ ẹ̀, bó bá wọn ò má tọ́jú ọmọ ẹ̀, ó jùlẹ̀ nìyẹn, ó bá tiẹ̀ lọ nìyẹn. Òun ìkan náà la lọ night party, òun ìkan náà la lọ sí party àwọn ọ̀rẹ́, òun ìkan náà ló máa mú aṣọ latest tí àwọn ọmọ òjò. Kò sí ohun tó burú ní gbogbo kinní wọ̀nyí o. Ìyẹn tí ó bá ń bójú tó àwọn nǹkan tó wà nínú ilé tó ń ṣìṣe obìnrin yẹn lórí àwọn yẹn, kò sí ohun tó burú ńbẹ̀. Ṣùgbọ́n ara àwọn obìnrin tó yẹ pọ́n dìídì kọ̀ sọ pé kò kàn mí, òru wọn náà máa ń bá èrè wọn níbi tí wọ́n ti ń bà. So ìyẹn ń ṣe ẹjọ́ àwọn ọkùnrin yẹn rárá, kì í ṣe ẹjọ́ obìnrin. Obìnrin yẹn ló kàn múra ẹ̀ ní ọ̀nà yìí tí ó fi múra ẹ̀ yẹn.
Ó dáa náà, mo fẹ́ kí ẹ bá mi gba àwọn ọ̀dọ́bìnrin tó wà níta ní àsìkò yìí ní ìmọ̀ràn, bí èèyàn ṣe ń gbélé ayé, àwọn ọ̀nà tí wọ́n lè tọ̀ láti di obìnrin rere lọ́dẹ ọkọ.
Ẹ ṣeun sà. So bí àmọ̀ràn tí màá gba àwọn ọ̀dọ́ obìnrin ni wípé kò ní fi ṣe pẹ̀lú ibi tí ẹ ti dàgbà. Kò ní fi ṣe bóyá wọn ò kọ́ mi ni, mi ò mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ ni. At least èèyàn máa ń ṣe àwárí àwọn nǹkan kan.
Bẹ́ẹ̀ ni.
Bí ò tiẹ̀ wá mọ̀ rárá, wọ́n ń ta àwọn ìwé tó ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin, ìwúlò àwọn obìnrin. Kán gbìyànjú láti máa súnmọ́rú àwọn ìwé bẹ́ẹ̀ yẹn, kán máa rà, kán máa kà á, kán máa wò ó kí ni àwọn iṣẹ́ obìnrin, kí ni àwọn àyè tí obìnrin máa make sure pé òun dí nínú ilé ọkọ.
òun dí
Kán lè máa tibẹ̀ máa kọ́ àwọn ẹ̀kọ́ yẹn, nítorí pé tó bá dọjọ́ iwájú, á yọ́lẹ̀. Bí ò yọ́lẹ̀ látọ̀dọ̀ ọkọ, á yọ́lẹ̀ ní ọ̀dọ̀ ọmọ. So tó àti tún pé kí ọkùnrin náà kó lè bá ṣètọ́jú wọn bí àwọn gan ṣe ń fẹ́, torí tí obìnrin ò bá dúró ní ààyè obìnrin tó dáa gan, nígbà míì ọkùnrin gan lè má ṣètọ́jú ẹ̀ bó ṣe yẹ kó ṣe. So àmọ̀ràn mi fún wọn náà ni wípé kí wọ́n súnmọ́ àwọn nǹkan tí ó ní fi ṣe pẹ̀lú bí obìnrin ṣe lè ṣe, kí làwọn qualities tóbìnrin gbúdọ̀ ní. So kí wọ́n gbìyànjú láti máa mọ̀, kí àwọn náà, kí ilé ìgbéyàwó wọn kó lè bá tẹ́ wọn lọ́rùn.
Olúgbénga.
Mo nígbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí wọ́n wà léni náà, wọ́n á ní ìmọ̀ àti òye nípa àwọn ìwà tí wọ́n léwu nílé ọkọ.
àti ẹ̀ ti ní. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa fẹ́ kí ẹ gba àwọn ọ̀dọ́kùnrin náà pé torí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tàbá náà ni tó ń kọpa ni ẹni tó bá tabà kó lọ rán. Àwọn ọkùnrin náà, ẹni tí ò tiẹ̀ tí ní ìyàwó náà tó bá dẹ̀ ṣì ń gbèrò àti ní àwọn ìwà àtàwọn àmúyẹ tí wọ́n gbọ́dọ̀ ní kó tó di pé wọ́n láwọn gbéyàwó sílé. Ẹ tẹ́ bá lè bá fẹnu bà náà, kò sí nǹkan tó burú níbẹ̀.
Yes, ẹ ṣeun sà. So fún àwọn ọ̀dọ́kùnrin ni màá kọ́kọ́ sọ. Fún àwọn ọ̀dọ́kùnrin wọ̀nyí, màá fẹ́ bá wọn sọ̀rọ̀ wípé kí wọ́n gbìyànjú láti mọ̀ nípa obìnrin, pàápàá jùlọ nípa obìnrin tí wọ́n fẹ́ fẹ́.
Ohun tí èèyàn bá fẹ́ dáwọ́lé tí ò bá mọ̀ nípa ẹ̀, á dojúkọ àwọn ìṣòro kan níbẹ̀. Obìnrin jẹ́ bí nǹkan tí ẹ gbọ́dọ̀ study kẹ́ lè bá a lè apply nǹkan tí wọ́n fẹ́ fún wọn.
Wọ́n gbọ́dọ̀ mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ni, kó gbìyànjú láti mọ obìnrin yẹn dáadáa kó lè bá a lè ṣe ohun tí ó fẹ́ fún. Then àwọn ọ̀dọ́ yẹn ni mo ṣe wà o. Wípé kí wọ́n jọ̀ọ́, kò ní fi ṣe bí ìyá àti bàbá ṣe gbé wọn dìde láti ilẹ̀. Ẹ mummy mi, mummy mi, ẹ gbogbo nǹkan mummy mi, mummy mi. Tó bá ti dé level kan, kán gbìyànjú láti reduce ẹ̀ díẹ̀díẹ̀, kán lè mọ̀ pé ààyè tí obìnrin yìí rèé o, wọ́n dẹ̀ lè fún un ní ààyè tiẹ̀ náà. Kán dẹ̀ mọ̀ lọ́kàn wọn wípé ẹni fẹ́ lọ sínú ìgbéyàwó, ó ní ẹrù láti gbé. That is pure fact of it. A mọ̀ pé ìgbéyàwó dùn, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ló tún rí bákan. That is fact of marriage. So kọ́ bá sọ fún wọn pé ìgbéyàwó dùn, ó dùn, ó dùn, tó bá wá débẹ̀, tó bá rí àwọn òkorò díẹ̀díẹ̀, kò mí pé kò ní sí o. Kò ṣègbà yẹn ló máa blame obìnrin yẹn o. Ẹ̀hẹ́n, wọ́n náà gbìyànjú kó farabalẹ̀, kó wo ibi tí wọ́n náà ti ṣe ń bẹ̀, àbí ibi tí wọ́n náà máa bọ́ mẹ́sẹ̀ sínú ẹ̀ tó máa ṣàtúnṣe níbẹ̀. So mò ń gba àwọn ọ̀dọ́ yẹn lá àmọ̀ràn bẹ́ẹ̀ kí wọ́n ready láti take responsibility àti láti ṣètọ́jú obìnrin yẹn, torí tẹ́ bá ṣètọ́jú ẹ̀, lòun náà ṣe dáadáa padà fún yín. Then fún àwọn ọkọ tó ti wà nínú ilé, kí wọ́n jọ kí wọ́n ṣètọ́jú àwọn ìyàwó wọn. Wàhálà tí àwọn obìnrin ṣe pọ̀. Responsibility tó gbé sí ọrùn ó pọ̀ gidi gan. Òun náà la dẹ̀ ti kà lẹ́ẹ̀kan yẹn. So ọ̀nà kan ṣo tán dẹ̀ lè gbà láti fi múnú wọn dùn, òun ni wípé kí wọ́n máa ṣètọ́jú wọn padà. Kí wọ́n máa ṣètọ́jú, torí àwọn obìnrin yẹn olùrànlọ́wọ́ ni wọ́n. Olùrànlọ́wọ́ kẹ̀ tó bá ti ń lo energy tó ń lò, tó ń lò, òun náà nídìí láti regain Kó lè tún lè ní agbára láti tún máa ṣe bó ṣe ń ṣe.
padà.
So káwọn ọkùnrin bẹ́ẹ̀ kán máa gbìyànjú láti máa wáyè láti máa ṣètọ́jú wọn. Gbogbo ọ̀nà oríṣiríṣi lọkùnrin lè fi ṣètọ́jú obìnrin. Ó lè gbé e jáde, ó lè ra nǹkan fún, ó lè dúró tinúlé kó bá ṣẹ̀fẹ̀, kó bá ṣàwàdà, dúró tí kó bá ṣeré, bá tọ́jú àwọn ọmọ tó bá ráyè àti bá ṣe anyway tó bá ṣàmọ̀ pé òun lè fi ṣèrànlọ́wọ́ fún, kó fi ṣe fún.
Ẹ ṣùgbọ́n kí a wá lè jẹ́ kí gbogbo ẹ̀ kó wà lórí òṣùwọ̀n kankan náà. Ẹ ti ní kó gbogbo ọkùnrin máa tọ́jú ìyàwó ẹ̀. Àwọn obìnrin tó wá jẹ́ pé àwọn náà wọn kì í gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu ńkọ́? Ẹ tó bóyá ọkọ sọ pé nǹkan tó ṣe yìí, bóyá àṣírò aṣọ tó wọ̀ lọ sóde lélẹ̀ bẹ́ẹ̀ sọ síwájú lẹ́ẹ̀kan pé irú eléyìí ò bá ròde báyìí, nǹkan tó pé ẹ ò lè fi mí sílẹ̀ ní ṣe bí nǹkan tó wù mí mo wọ̀. Irú àwọn obìnrin yẹn náà wọ́n kọ́ ẹ fún àwọn náà ní ìmọ̀ràn láti yí padà, láti jẹ́ ìwúlò nínú ilé.
Ọkùnrin náà ló ń fa gbogbo ẹ̀. Ọkùnrin náà ni.
Kó lè rhyme mọ́ra wọn.
Kí ni ọkùnrin náà ni wọ́n ní nǹkan tẹ́ bá bí Nǹkan tí ṣé nǹkan tó ń bí fún òun gangan nígbà tó ti sú ni ò ṣe múra dáadáa mọ́.
Ọkùnrin ló ní kó má máa sọ́wọ́. Ọkùnrin ló ní kó má máa Ara irú àwọn àpẹẹrẹ nǹkan tí mo lélẹ̀ tí à ń sọ òdodo ọ̀rọ̀ tó ń yí padà mọ́ mi lọ́wọ́.
Lè wo.
Ó dáa.
Ọ̀dà náà.
Màá kọ́kọ́ gba àwọn obìnrin yẹn lámọ̀ràn wípé tó bá máa fẹ́ ọkọ, má fẹ́ ọkọ tí o ò lè gbọ́ràn sí lẹ́nu. Má fẹ́ ọkọ tó ò lè gbọ́ràn sí lẹ́nu o. Ṣé wọ́n pé àwọn ọkùnrin kan wà, maybe by accident ni wọ́n fi di pé wọ́n fẹ́ra wọn.
Wọ́n ṣàfẹ́ bẹ́ẹ̀.
pẹ̀lú obìnrin, wọ́n ṣáà di pọ́n bára wọn nínú ilé. Tó bá ń dojú kọ irú ìṣòro báyẹn, àwọn nǹkan bíi bọ́n ṣe pàdéra wọn yẹn náà lè fà. Ṣùgbọ́n tí obìnrin bá ti rọ́kùnrin nírí pé ọkùnrin yìí ó tó bàbá ṣe fún mi, kò sí bó ṣe máa pè ẹ́ nínú ilé pé, "Ah, kí ló dé tó ṣe báyìí?" Ó máa dá lóhùn ní tọ̀wọ̀tọ̀wọ̀. "Ah, má ṣe léyà ní ọ̀dàsà ṣe tí ọ̀dàsà á gbọ́ sí lẹ́nu. So àmọ̀ràn tí mo fẹ́ gbarú àwọn obìnrin nìyẹn, first of all, pé kí wọ́n má fẹ́ ọkùnrin tí wọn ò ní lè bọ̀wọ̀ fún o.
Tọ́.
Tó bá wá bára wọn nínú ẹ̀sìn, ká wá sọ pé wọ́n ti wá ń ṣe irú ẹ̀ nìyẹn. A máa rọ àwọn obìnrin yẹn lọ́wọ́ pé kí wọ́n jọ, àbí a máa rọ̀ wọ́n lọ́kàn pé kí wọ́n jọ, kí wọ́n máa yí ọkàn wọn padà, kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Torí tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ọkùnrin tó bá rí wípé òun bẹ́ẹ̀ sọ é, ó dẹ̀ gbọ́, á tún rí pé òun sọ bí ó dẹ̀ gbọ́, irú ọkùnrin bẹ́ẹ̀ ó yára láti fún obìnrin láti bá wọn sọ̀rọ̀ náà kàn gbọ́ tiẹ̀. Torí ọkùnrin máa ń fẹ́ràn pé kóun bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbọ́, ibi ibẹ̀ ló ti máa mọ̀ pé okay, I'm a man, ọkùnrin ni mí. Ṣùgbọ́n tó bá ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó ń kọ̀ sílẹ̀, tó ń kọ̀, Bible náà ti fìdí ẹ̀ múlẹ̀ náà, ó ní ìwọ obìnrin, respect your husband. Ó sọ because ó mọ ohun tí ó ṣe kókó lọ́kàn ọkùnrin, ó mọ èyí tó ṣe kókó lọ́kàn obìnrin, òun ló mọ bó ṣe dá wa. So màá rọ àwọn obìnrin bẹ́ẹ̀ pé kí wọ́n jọ, kí wọ́n máa bọ̀wọ̀ fún wọn, kí wọ́n má ro ti ìṣe àwọn ọkùnrin yẹn nígbà míì, kán má ro tabari ìtànṣe tó bí wọn kán pè wọ́n, kán fi ọ̀rọ̀ tútù kán fi bá wọn sọ, kọ́lọ́n dẹ̀ jẹ́ kán
Bẹ́ẹ̀ Èyí ò tiẹ̀ gbúdọ̀ mọ́ ró títa àwọn ọkùnrin ní gbogbo ìgbà jàre.
Ẹ ṣé púpọ̀ àlejò àtúntò inú wa.
Dùn láti ní lórí ètò wa.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú tí ẹ ti gba ọ̀pọ̀lọpọ̀ mọ̀lẹ́bí lẹ́nu, mo nígbàgbọ́ pé àtúnṣe àti àtúntò á wáyé. Ilé àtọ̀nà tí yín náà kò dẹ̀ ní dàrú.
Àmín, àmín.
Gbogbo nǹkan tó ti ń dùn láyé yín ò ní kan, kò dẹ̀ ní korò.
Àmín, àmín.
Bógo ṣe ń jẹ́ tọlọ́run. Ẹ̀yin ará ilé, mo lérò pé gbogbo ìdílé tó bá kùn díẹ̀ káàtó, àtúnṣe máa wáyé níbẹ̀ lówùúrọ̀ yìí. Ìdílé tó wá ti ń dùn kò dẹ̀ ní dàrú láṣẹ Èdùmàrè. Wá wo ní ká jẹun pẹ́ lẹ́nu, ṣùgbọ́n fà fún ni kò jẹ́ ibi tí ẹ máa fi dé ètò ọ̀rọ̀ sílé nínú ìtorí àkókò tí kò wá ní pápá mọ́ra nílé agbára. Orúkọ tèmi kò yípadà, mi lọ́la Gbẹ̀ngà lọ́wọ́ Agbẹ̀mísọ́lá Sálá ní bàbá tó bí mi lọ́mọ. Bójú tẹ wá fún wò mí kò ní fọ́, etí tẹ fún gbọ́ mi kò ní di. Bólúwa bá tún fẹ́ àtọwà lọ́jọ́ móhùnmáwòrán yín lọ́la, ẹ lè máa fàsìkò ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Mo lérò wípé gbogbo àmọ̀ràn tí àlejò wa ti gbà wá pátápátá òun ni a ti gbọ́. Àwa obìnrin, wọ́n sọ wípé ká mọ̀ wo ìwà àwọn ọkùnrin. Ẹ dákun, ẹ̀mí ìyá tó wà nínú wa yẹn òun ni kẹ́ jẹ́ ká máa fi bá wọn lò. Ilé wa ò sì ní dàrú láṣẹ Èdùmàrè. Àwa ní rí jù báyìí lọ lórí ètò fún títí òní. Títí dọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire. Olúwaṣeyìí fún mi ọmọ Ògùn tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ni kí n bá yín láṣẹ Èdùmàrè.
Àtẹ̀mí àti Olúwaṣeyìí fún mi àti àlejò wa làwọn wá ń dágbére fún yín láàárọ̀ yìí pé ó dàbọ̀.
Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.